Ní agbára Elédùmarè, gbogbo ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá náà ní fọwọ́ rí kú o. Alálẹ̀ Yorùbá mú ọ, ìṣẹ̀dálẹ̀ Yorùbá mú ọ, igun mẹ́rin ilẹ̀ Yorùbá mú ọ. Àwọn ẹlẹ́yẹ ilẹ̀ Yorùbá fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá yìí. Àwọn ẹlẹ́yẹ ọ̀run á fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá yìí. Àwọn òkú ọlọ́mọ tí kì í sùn á fi wọ́n rúbọ lẹ̀ Yorùbá yìí. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ lóko ẹrú, ní agbára Ọlọ́run kò ní la ọdún ìjà. Gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní.
Ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá sọ, kẹ́ mọ̀ pé òtítọ́ ni. Mi ò ń sọ̀rọ̀ anyhow. Kí n tó lè sọ̀rọ̀, kẹ́ mọ̀ pé òtítọ́ ni.
ISIS pé wọ́n ti wà ní Òkè Ògùn láti tí ó sì ti tó dàbí nǹkan tí ó jẹ́ ìbẹ̀rù, nǹkan tó ń ba gbogbo àgbáyé lẹ́rù, táwa sọ pé ní South West wọ́n ti wà. Kí ni àrídájú ọ̀rọ̀ yìí?
Nǹkan tí ààrẹ nǹkan sọ lórí àwọn ISIS tó wà ní igbó Lùsádà, ṣé mọ̀ pé ọ̀nà kan wà tí àwọn federal government fẹ́ ṣe pé Lùsádà tá já sí ọ̀nà bíi extreme end Igbó Ọ̀rà yẹn, ọ̀nà yẹn láti ibi Lùsádà yẹn débi Igbó Ọ̀rà yẹn, 2 hours ní tán bá lè connect ẹ̀ pẹ̀lú Sokoto. Ó ní igbó tán bá fi connect ẹ̀ pẹ̀lú Sokoto, 3 hours ní. Lùsádà wà ní ọ̀nà Ogun State, but Lusada Road náà pé àwọn igbó forest tó wà ní gbogbo Lusada Road yẹn, ìbẹ̀rẹ̀ náà wà. Nínú àrídájú wa, a rí pé power bike náà wọ́n gbé síbẹ̀ more than 500. Wọ́n dẹ̀ di ẹrù sí ẹ̀yìn ẹ̀, nǹkan ìjà olóró, bóyá oúnjẹ wọn ló ti wá wà pẹ̀lú ẹ̀, wọ́n di sẹ́yìn ẹ̀, tó dẹ̀ pé àwọn tó strange, kì í ṣe àwọn normal Fúlàní. Sẹ́wọ̀n pé kò síbi tá a rìn sí nílẹ̀ Yorùbá, àwọn tó strange tá a tẹ̀ rírí nílẹ̀ Yorùbá, àwọn ni. Tẹ́ bá wo ní Ìbàràpá, Òkè Ògùn, Ṣakí pẹ̀lú Gbọ́ra, ibẹ̀ yẹn ni àwọn Fúlàní pọ̀ sí jù tó ń gbé bẹ̀. Gbogbo àwọn igbó tó wà ń bẹ̀ yẹn sìn, wọ́n ti wà ń bẹ̀. Nínú ìwádìí wa, nínú information tó ti kàn mí, nígbà tí ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá sọ, kẹ́ mọ̀ pé òtítọ́ ni. Mi ò ń sọ̀rọ̀ anyhow. Kí n tó lè sọ̀rọ̀, kẹ́ mọ̀ pé òtítọ́ ni. Àwọn eléyìí ò tẹ̀ tí wọ́n á ṣe Boko Haram bá ṣe ń wo, kì í ṣe bí wọ́n ti yàtọ̀. Ní Niger State, wọ́n ti wọ Ìbàrìbá, wọ́n ti wọ Òkè Ògùn, wọ́n ti pọ̀ ńbẹ̀.
Ṣé nípa ìmúra wọn lẹ ṣe rò pé ISIS ni wọ́n ní, àbí ẹ rí àrídájú?
Ìmúra wọn ìkíní, ìkejì, àwọn Fúlàní herdsmen, wọ́n kàn máa wọṣọ, wọ́n máa gbọ́pàá dání, wọ́n dẹ̀ máa gbébọn kọ́rùn, wọ́n máa rìn inú igbó, wọ́n máa rìn káàkiri. Àwọn yẹn tí wá yàtọ̀, àmọ́ wọ́n yàtọ̀ sí àwọn Fúlàní tó ń gbélé Yorùbá. Ṣùgbọ́n àwọn eléyìí, some of them ní uniform, ìmí gan ní camouflage. Ìmí nǹkan tó wá funny jù ni pé power bank yẹn wà very expensive power bank ni o, ṣe pé wọ́n gan, ṣe pé ordinarily common person kò lè ní. Wọ́n dẹ̀ wọ́n rìn, wọ́n fi ń wọ inú igbó yẹn, wọ́n fi ń study inú igbó tó fẹ́ operate yẹn, wọ́n fi fún wa ní information yẹn. So à ń pe ìjọba àpapọ̀, a dẹ̀ ń pe gbogbo gómìnà wa pé kàn ṣiṣẹ́ lé lórí. Gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, mi ò kàn lè kán lù nǹkan láì lọ́wọ́ ìjọba nú. Tó bá lọ kán lù nǹkan láì lọ́wọ́ ìjọba nú, wọ́n á yí mọ́ ẹ lọ́wọ́, wọ́n á lọ fẹ́ dà lóru ni. Ọ̀rọ̀ ẹni tó head MURIC, Professor Ishaq Akintola yìí, pé ẹni tó monitor àwọn terrorist ní Mali, ó sọ wípé àwọn ISIS, pé wọ́n fún MURIC organization lówó pé kàn recruit àwọn kan fún àwọn ní South West, especially àwọn Fúlàní tó ń gbé ní South West. Ṣé wọ́n pé nǹkan tẹ́yàn bá kà lórí internet àtàwọn page WhatsApp, ìwọ̀nba lèèyàn máa kà kún mọ́. Ṣùgbọ́n nǹkan tẹ́mi ń wò ni pé bí ọ̀rọ̀ yẹn, allegation yẹn, àwọn olóyìnbó ń pè ní weighty allegation. Ó yẹ kí àwọn agbófinró wa kàn pé Professor Ishaq Akintola pé allegation tán allege yìí kò wá prove wọn pé ó gbàtà máa kàn rí ni pé Professor Ishaq Akintola ó deny kìíní yẹn, ó dẹ̀ deny, ó dẹ̀ kú síbẹ̀. So ó ń kọ́ wá lóminú. Lóòótọ́, a lè rí fi òdodo ẹ̀, a lè fi gúnlẹ̀ pé bóyá ó gbowó lọ́wọ́ wọn, ó recruit yẹn àbí kò recruit yẹn, but allegation ni from ẹni tó máa ń monitor àwọn terrorists ní Mali. Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn ó láti fi yé wa pé nǹkan báyìí ti wọ̀lú, ó ti wà ní South West, wọ́n ti ń ṣe South West o. But nǹkan tó yà mí lẹ́nu ni pé gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, àwọn gómìnà wa kàn dákẹ́ ni.
Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé a wá lè fi mọ àwọn máa wéra wọn pé ọ̀rọ̀ yẹn àti nǹkan tí ẹ̀yin sọ pé ẹ ti rí nísìn, ṣé a lè sọ pé ó jọra wọn?
Àwọn ètò yẹn lè ti wá yàtọ̀ sí tiwa, torí wọ́n ṣẹ̀fẹ̀ máa allegation ti MURIC yẹn, wọ́n náà ṣẹ̀fẹ̀ máa recruit wọn ni. Àwọn eléyìí train soldier ni o, kì í ṣe ẹni tó ṣe ń recruit o. Wọ́n dẹ̀ gbé power bike, more than 500 power bike nínú igbó yẹn.
Ìgbésẹ̀ wo lẹ ti wá gbé lórí ọ̀rọ̀? Ṣé ẹ ti fọ̀rọ̀ yìí lọ àwọn ọlọ́pàá?
Nǹkan àkọ́kọ́ la máa kọ́ ṣe nìyẹn. Ṣé tá ẹ̀ bá sọ fún gbogbo àgbáyé, tẹ́ bá lọ sọ fọlọ́pàá, ṣé wọn ò ní dé mọ́lẹ̀ ni? Mo àyè bí Nàìjíríà la wà tí mo oríṣiríṣi tá a ti bá wọn sọ tí wọn kà kún. So the only thing sì ni pé kí gbogbo ayé mọ nǹkan tá a sì ti lè fi jó. Kí ìkíní, kì í ṣe tọlọ́pàá nìkan, àwọn tó ń gbé lágbègbè yẹn kọ́ mú kọ́ wà careful, kọ́ múra.
Òun ni nǹkan tá a fi sọ síta. Ìkejì, káwọn gbófinró kọ́ lọ ṣiṣẹ́ wọn. Ìkẹta, àwọn gómìnà ìpínlẹ̀ wọ̀nyẹn kọ́ lọ ṣiṣẹ́.